Ẹ náà ń ṣàbòsí yín lẹ́yìn, wọn ò ṣe é, kò sí bí wọn ò ṣe ní í ṣe é. Àbẹ́yìn náà ń sọ̀rọ̀ yín lẹ́yìn, wọn ò sọ ọ́, kò sí bí wọn ò ṣe ní í sọ. Torí ẹ̀yin gan ò fi tí ń ṣe tí. Ẹ̀yin lẹ́ẹ̀rọ ọmọ ọlọ́mọ lẹ́lò kí kò kí ń dáadáa, kò bẹ̀rẹ̀ dáadáa. Ẹ̀ ó bẹ̀rẹ̀ ni kò kúnlẹ̀, o kò dọ̀bálẹ̀ dáadáa, kò fagbọ́n rẹ̀ lọlẹ̀. Bẹ́ẹ̀ sì ni ọmọ tí ń bẹnú ilé tán kúnlẹ̀ fún yín kò tí ì tó yín. Àbẹ́yìn tó jẹ́ wípé ọmọ tí gan wọn ìkúnlẹ̀ kí inú ilé, wọn ò bá yín dọ́gba ni tán bá fẹ́ kí yín. Ẹ̀yin lẹ́ ń lọ correct ọmọ ọlọ́mọ ń ta. Àbẹ́rẹ́ ọmọ ọlọ́mọ tó wọ ṣòkòtò ẹ ló ti fún jù, ó wọ síkẹ́ẹ̀tì ó ti kéré jù, ọ̀sẹ̀ wá wọ crazy jean. Bẹ́ẹ̀ sì níyà àti bàbá rẹ̀ rí kán tó kú òǹlé. Ó dùn mọ́ nú o, ẹ̀yin ni ò dùn mọ́ nú. Ẹ̀yin sì wà lórí wípé èèyàn kan ní bímọ, igbe èèyàn ní bá a tọ́ láyé ijó àbí láyé ìsìn. Ọmọ ò lè gba wájú ilé yín kọjá mọ́, wọn ò lè gba wájú ṣọ́ọ̀bù yín kọjá mọ́. Wọn ò ní ẹ̀ mọ́jẹ́ àgbàbẹ́. Bá a bá gbàbẹ́ ìsìn níyà wọn ò ní àṣẹ dáadáa kí àwọn dáadáa yìí. Ìsìn wọn ò láṣọ tá a wọ̀ ó rí bákan yìí. Ọmọ tí náà sì ń ṣe fàlàfò ló kiri. Ló jẹ́ wípé ìtì igi tí ń bẹ lójú tí ẹ yọ kẹ́ ẹ tó máa yọ èrún igi tó wà lójú ẹni ẹlẹ́ni. Ṣé bẹ́ni tí yóò daṣọ fún ni, ṣé bọ́rùn ẹ̀ láwò? Ẹni tí ó correct èèyàn, ṣé bóun gan yóò dúró déédéé? Ẹni tí ó correct ọmọ ọlọ́mọ, ṣé bọ́ ọmọ tiẹ̀ gan, ṣé bí yóò dúró déédéé? Ọmọ tí gan ẹ̀ tí ì rí wọn bá wí tán kẹ́ ẹ tó nà pa àbáwí síta. Ẹ tí ì rán ọmọ tí ẹ tí ì rí wọn gan ká tán, ẹ ti fẹ́ mọ kọ́ ọmọ ọlọ́mọ ń ta. Ẹ sì rò pé wọn ò ní sọ̀rọ̀ yín. Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ ni. Ẹ kú mọ̀ pé alájíkí ò ní tán ẹ̀. Ẹ̀yin nílẹ̀ ń tọjà yìí tó jẹ́ wípé ọmọ wọn lè dórí yín kán wá rà, ìyá wọn lè ràn, wọn ò ní fẹ́ déwájú yín, ẹ wà lẹ́ẹ̀ta bó lẹ́sẹ̀ ta. Nígbò jẹ́ pé ńgbọ̀n bá dọ́dọ̀ yín páwọn fẹ́ rajà, ẹ̀tẹ̀lẹ́ filẹ̀ lẹ́mọ̀ pàlàpàlàpà kiri. Ẹ ní kọjú mọ́ tán wá rà lọ́wọ́ yín. Ìmúra wọn lẹ́mọ̀ wò. Ẹ wọ́n látòkè, ẹ wọ́n désàlẹ̀. Sógun láyé ni ọmọ tí ń sá fún ìkiri àdúgbò. Ṣé mọ́mì tí wọn ò pé hùn tí o ní ó jí ẹ̀mí kọ́ ló ṣàánú? Ẹ ní fọgbọ́n inú yín, ẹ ní fi tán àti tẹ́yìn tẹ́ ẹ kó lé. Ọmọ ọlọ́mọ lẹ́mọ̀ tọ́ kiri ilé. Ọmọ tí ìyá rẹ̀ rí tó ti béèrè lọ́wọ́ ìyá rẹ̀, "Mọ́mì, how do I look?" Tí ìyá rẹ̀ ti sọ pé you are looking beautiful, you are looking handsome. Òun lẹ́yìn rí ń ta lẹ́ní òwò rẹ̀. Kí n tí wọ́n ti mú ilé ní nǹkan ládùúgbò. Ẹ dákun, ẹ jẹ́ a máa fi tíá ṣe tíá. Torábò sí oyè ó tán lẹ́ǹ tòótọ́. Ọmọ tí wọn ò lè bá wí hun. Ọmọ tí ló jẹ́ pé ìwà tán gan wù ó ju tọ̀ ọmọ tẹ́ ń bá wí lọ. Ẹ ó tí ń tirun ní kíni tí? Ṣé ìyá rẹ̀ ò rí pé ó tí ń tirun? Ó ṣe dreadlock kí ni tí? Ṣé ìyá rẹ̀ ò rí ó tó kù nílé? Ẹ tún mú wàhálà, wàhálà ayé ẹ tún kú ọrùn. Ẹ fúnra yín lápá tẹ́ńsọ̀n lórí ọmọ ọlọ́mọ. Ọmọ tí gan òfin fòrò. Orí ọmọ ọlọ́mọ lẹ́mọ̀ lọ fúnra yín fòrò sí. Ẹ jẹ́ á mọ̀ fi tíá ṣe tíá o. Alájíkẹ́rí iná.